Ẹ̀yin tèmi, ọkọ àtìyàwó wọ́n jọ kọ́lé ni o. According to story, ìyàwó gan ló kówó ilẹ̀ lẹ̀. Ìgbọ́n sì rèé ra ilẹ̀. Orúkọ ọkọ àtìyàwó ló wà lórí rẹ̀. Wọ́n wá jọ ń dá owó, wọ́n jọ ń kọ́ ilé yẹn ló ní 50-50. Wọ́n wá kọ́ ilé tán. Nígbà tán kọ́ ilé tán, níyà lọ́kọ bá sọ wípé ilé wọ́n dẹ̀ rent ilé ń tiẹ̀ ní o. Àwọn ti parí ilé yẹn, bọ̀ bó tiẹ̀ ṣe wà yẹn, ìyàwó tuntun lòún fẹ́ gbé lọ síbẹ̀. Kì í ṣe ìyáálé táwọn jọ dá owó kọ́ ilé. Now, ìyáálé wa ń béèrè wípé kí ni kóun ó ṣe? Ẹ gbọ́, kí ni kán ṣe? Ṣé kán fi ọkọ lẹ̀ ni? Ṣé kán lọ jà sílé ni? Ṣé kán fìbínú kó lọ ọbẹ̀ ni? Ṣé kán níyàwó ò ní kó tẹ̀lé hàn ni? Ṣé àbí ẹ wò, kí ni kán ṣe? Tá a bá fi dá tèmi, kò yé báyìí ní ìsìn, Àjíkẹ́ Àdé fúnra mi. Nígbà tí ì bá ṣe wípé èèyàn bá jẹ èpo ọ̀bọ̀, tí ì sì ṣe wípé tán bá ní ó fi wẹ̀, ló wá rè mistakenly rọmu. Kò yé báyìí ní ìsìn. Èmi àti ẹ ó ṣe kọ́lé tí ìwà ní tí ẹ̀ kó débẹ̀ kí n sun ọjọ́ kan bẹ̀ tó wàá máa sọ fún mi wípé ìyàwó kan ló fẹ́ rè gbé lọ ọbẹ̀. Kì í ṣe gbogbo nǹkan náà ni sùúrù lè yanjú o. Kì í sì ṣe gbogbo nǹkan ni agídí lè bàjẹ́ o. Àwa ní ká so ọpọlọ wa kalẹ̀ o. Yóò ní level kan tí ọkọ gan ó ti gbé ìyàwó rẹ̀ sí tí ó mọ̀ wò wípé àà, tí n bá fi lọ yóò gbà á, yóò gbà á kò. Yóò ní àwọn level kan tí ọkọ gan ó jókòó tí yóò tún inú rẹ̀ rò wípé àà, nígbà tí ì ṣe pé mo fẹ́ lo sẹ́tẹ̀ nírú ọ̀rọ̀ èmi àti ó kọ́lé torúkọ mi ń bẹ lórí ilẹ̀ gàdàgbà gàdàgbà lórúkọ àbísọ mi àti tiẹ̀. Ọ wàá máa sọ fún mi wípé ìyàwó ọ̀sìngín ló fẹ́ fi rèé sí ilé tí ì ṣe pé tí ẹ fẹ́ yẹ̀, ẹ sì lè sùn, ẹ falala, ẹ lálàá ayọ̀. Àáfà tí yóò tóra wọn. Àfàìmọ̀ gan kí wọ́n mọ̀ padà sí ẹsẹ̀ àárọ̀ ní àtàrí wípé ọ̀ tí ẹ̀ ní kankan. Nígbà bá gbé délé ẹjọ́, àáfà tí ó sì ṣe kíni tí ó tóra wọn. Àìmọ̀rìn jìnnà lára bó kí ọ̀kẹ́rẹ́ fa. Àwọn èèyàn ń kókó kúkó mọ́ra o. I swear to God. Sẹ́rù yún ṣẹ̀ṣẹ̀ ní ìdí wípé ẹ dákun, kí ni kí n ṣe? Ẹ lè fàájà kẹ́ ẹ lọ ganu sí máìkì ní kọ́kọ́rọ́ alátẹ. Ọ̀sùn béèrè lọ́wọ́ wa pé kí ni kọ́ ọ ṣe. Ẹ yá àjòkó bẹ́ẹ̀ mọ́ sun o. Kọ́ mọ́ di pé nǹkan náà advice yín tán lé nílé. Ẹ mọ́ sùn. Ẹ mọ́ sùn tí ẹ ṣàjẹ́ ra fílé síbi ilé tẹ́ rent. Ẹ jẹ́ kí ọkọ àti ìyàwó kan lè ganu sílé tuntun tí wọn kàn mọ́ gbádùn ayé. Àjẹpẹ́ bọ́lọ̀ sílẹ̀ ẹ̀yàn tí ń nù. Ó ti yé ń báyìí ní ìsìn. Mo fọ́n lé kòtò Ọlọ́run lọ́wọ́. Ah! Kí ló ṣe kòtò ẹnu rẹ? Kí ló ṣe kòtò action? Ah! Kí ló ṣe kòtò ilé ẹjọ́? Kòtò Ọlọ́run lọ́run lọ́hùn. Ọlọ́run ràn yín lọ́wọ́. Alájíkẹ́ rí iná o. Bẹ́yìn náà bó bá jẹ́ pé tèmi tí advice tí ó yàtọ̀ sí tèmi, ẹ bọ́ ju comment section. Ẹ like, ẹ comment, ẹ share. Ó dàbọ̀.